ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. أحمده حمدا يليق بجلاله وعظيم سلطانه، والصلاة والسلام على رسول الله المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. مشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah, ọba alágbára lórí ẹ̀dá, ọba tí ìkápá ayé àtàlkìyàmá ń bẹ lọ́dọ̀ rẹ̀, ọba náà ni a dúpẹ́ fún. Lẹ́yìn náà wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Annabi wa Muhammad, ẹni tí ọba àlékè ọlá tó lò ní sábàbí dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa láyé. Ọlọ́ba wa kẹ́ ànábì àti gbogbo àwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà tí wọ́n bá lógbà. Bọ́lọ́wọ́n bá ń kẹ́ ànábì, gbogbo àwa tí à ń tẹ̀lé orípa rẹ̀ tá a sì ń rìn lórí súnà rẹ̀, Ọlọ́run mọ́ fi wá ńlẹ̀ láyìíkẹ́ o. Lábẹ́ òkú títóbi tá a gbé fún Ọlọ́run àti ìtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì, atọrọ fún àwọn onísábàbí dáadáa lórí Sunna TV, àwọn ẹni tí Ọlọ́run bá yọ̀ǹda ilé iṣẹ́ yìí fún, tí wọ́n gbé kalẹ̀ fún Islam pé kó máa wúlò fún Islam ní àgbáyé, àwọn náà ni àwọn ọmọ àlùbáríkà, àwọn bàbá wa Sẹ́fù Àríkọ́ṣe. Dáadáa tí Ọlọ́run bá tọ́ yín lọ́nà lórí rẹ̀ yìí, abẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run bá wò bá wa ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan yín o. Àrísìkí tẹ́ wá ná nínú ilé iṣẹ́ yìí tí fi ń dàgbà sókè, Ọlọ́run bá wa falùbáríkà sí, bá wa yí àwọn ọmọ tí wọ́n padà gbẹ̀yìn tẹ́yìn ṣe fún ẹnì kọ̀ọ̀kan yín, Ọlọ́run bá wa yé fẹ́ni kọ̀ọ̀kan yín. Ọlá àyípé méjì ọba dẹ́dà. Àwa kó ń bẹ́ àtọ́ gbogbo àwọn tẹkinísíyàn tí ń ṣiṣẹ́ lórí iṣẹ́ Sunna TV, Ọlọ́run bá wa dúró tẹnì kọ̀ọ̀kan yín. Eléyìí náà nínú àwọn naw'un mina jihad, ìpín kan lẹ́yìn náà jẹ́ níbi ká jagun sí ojú ọ̀nà ọba dẹ́dà, ọba tí ó wá fi yín mọ́nà lórí dáadáa báyìí, tó wá já sí wípé ìmọ̀ gbé ọ̀rọ̀ Ọlọ́run ọba bọ́ta òun náà lẹ dúnú mọ́, tó ń pé ń bẹ́ náà wọn tẹkinísíyàn láyé tó já sí wípé iṣẹ́ tí àwọn ń ṣe wọ́n fi ń takò Ìsìlámù ni. Ọba tí ò ní kí tiwọ́ rí bẹ́ẹ̀, Ọlọ́run bá wa dúró tẹnì kọ̀ọ̀kan yín o, Ọlọ́run bá wa bójútó yín. Ọlá àìpé méjì ọba dẹ́dà. Àwa kò ń bẹ́ àtọrọ fún àwọn mùṣírìfù wa gbà tó já sí pé àwọn náà ni wọ́n ń darí wa níbi program tí ọ̀kọ̀ọ̀kan àwọn àfáà tí wọ́n wá ṣe lórí iṣẹ́ Sunna TV, àwọn náà ni Dr. Abdulrahim Shetu Thani. Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Iṣẹ́ ńlá ni iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, ipò ńlá ni wọ́n sì wà, wọ́n sì wà láàyè ńlá. Ọlọ́run bá wa dúró tì wọ́n, Ọlọ́run bá wa bójútó wọn. Ọlá àìpé méjì ọba dẹ́dà. Naam, àwa kó ń bẹ́ẹ̀ Àwa náà tọrọ fún àwọn òbí tí wọ́n ṣẹ̀ wá ńlẹ̀ tá a fi mọ díẹ̀díẹ̀ nínú kéwú, àwọn náà ló ní sábàbí àkọ́kọ́ èyí tí ń bẹ láyé, Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹta yé, èyí tó ti lọ alkiyama, Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹta alkiyama. Àtọrọ fún àwọn bàbá wa àgbà nílé ẹ̀kọ́ Mahadidin Al-Adabi, àwọn bàbá wa Abdulrasheed Ọlásìnbọ̀ bàbá, Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́ o, Ọlọ́run bá wa dúró tí wọn, ọlá àyíkú méjì ọba dẹ́dà naam. Èyí tí ó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa èyí tí a mú wá fúnra wa lónìí, òun náà nípa husnul khatima. Husnul khatima, tá bá fẹ́ sọ̀rọ̀ nípa husnul khatima, àtúbọ̀tán dáadáa, alamat, àwọn àmì wo la fi mọ̀ wípé lágbájá ó kúkú dáadáa, lágbájá ìgbésí ayé tó lò kẹ́yìn tó fi jáde sí ọ̀dọ̀ ọba dẹ́dà, ìgbésí ayé dáadáa ni. Ó ní àwọn àmì táwọn afáàkà tá bá fẹ́ sọ wípé husnul khatima, wípé ẹ̀yàn kú ikú dáadáa. Alákọ̀ọ́kọ́, àwọn àfáà wọ́n sọ̀rọ̀ lórí agbọ́nrin yìí tó pọ̀, tí wọ́n sì padà mú àwọn ẹ̀rí lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan tí wọ́n fi púùfù wípé tá a bá fẹ́ sọ wípé ẹ̀yàn kú ikú dáadáa, àbí àtúbọ̀tán rẹ̀ fún ẹ̀yàn, àbí ibi tó tán sí ibi tó dáa ni, tó ń pẹ́ ẹ̀rí ẹlòmíì náà láyé yóò wá tán sí ọ̀nà tí ò dáa. Irúfẹ́ àwọn eléyìí ni àwọn kú ikú tí ò dáa ni, ibi tí wọ́n tán sí ibi tí ò dáa ni wọ́n tán sí. Tá bá fẹ́ sọ nípa husnul khatima, wípé ẹ̀yàn tán síbi tó dáa, iṣẹ́ tó ṣe gbẹ̀yìn iṣẹ́ tó dáa ni, àwọn àmì wo la fi ń mọ̀ bẹ́ẹ̀? Àwọn afáà fi yé wa wípé hunaka alamatu zahira, àwọn àmì kan wà tó já sí pé ó fojú hàn, tí a bá rí èèyàn lágbọ́nrin bẹ́ẹ̀ á ràn kàn wípé ikú dáadáa ló kú. Omi náà sì ń bẹ tó já sí pé kò fojú hàn, téèyàn bá wá kú ikú bẹ́ẹ̀ á mọ̀ wípé ikú dáadáa ló kú. Tí a bá wo Al-Qur'an tí Ọlọ́run bá fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fẹ́ sọ fún wa nípa husnul khatima, wípé èèyàn kú ikú dáadáa, báwo la ṣe mọ̀? Alákọ̀ọ́kọ́, tí a bá wọnú Suratu Ibrahim aya 27, Ọlọ́run fẹ́ pè wá sákèsí wípé bada a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة ويضل الله الظالمين ويفعل الله ما يشاء. Eléyìí ni wípé bẹ́yẹn bá fẹ́ jáde kó láyé, bọ́lọ́hun bá fi ahọ́n rẹ̀ fi lélẹ̀ síbi kẹlímọ́tù ṣàhádà, wípé ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn láyé òun náà ni gbólóhùn wípé mo jẹ́rìí wípé kò sí ọba kan láyé tó tayọ Ọlọ́run ọba Allah. Bẹ́yẹn bá wí gbólóhùn yìí tó bá fi jáde láyé, nínú àwọn àmì tá a fi mọ̀ wípé husnul khatima, ẹni tó jáde láyé pẹ̀lú gbólóhùn la ilaha illallah, làwọn àáfà ni wọ́n fi já mọ̀ wípé tá a bá rí èèyàn tí ń pọ̀ kàkà kú, tó ń pẹ́ ọlọ́jọ́ ti dé, ó ti fẹ́ lọ, àyíwí wọ́nranwọ̀nran lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, gbólóhùn tá a mọ̀ wí fún un pé kúl la ilaha illallah, wí gbólóhùn wípé kò sí ọba kan tó yàtọ̀ sí Ọlọ́run ọba Allah. Bẹ́ẹ̀yàn bá wí gbólóhùn yìí tó bá fi jáde láyé, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ husnul khatima, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó parí iṣẹ́ rẹ̀ síbi tó dáa. Tó ń pẹ́ ó fi hàn wá nínú ẹgbàá wa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní gbogbo ẹni ó jẹ́ bá já sí wípé ìgbẹ̀yìn ọ̀rọ̀ tó sọ kẹ́yìn láyé la ilaha illallah dakhala aljanna, anabi ní yóò wọ inú ọgbà àlìjánná pẹ̀lú gbólóhùn la ilaha illallah, tó já sí pé òun náà ló fi kẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ọlọ́jọ́ bá dé. Nínú àwọn husnul khatima, àmì tá a fi mọ̀ wípé ẹ̀yàn tán síbi tó dáa, òun náà ni kí gbólóhùn La ilaha illallah kó jáde lẹ́nu èèyàn nígbà tó bá fẹ́ fàyè ńlẹ̀. Eléyìí ni àmì wípé ó tán síbi tó dáa ni. Bákan náà, àwọn àmì táwọn àáfàá kíá ó pọ̀. Kódà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì a máa tọrọ àtúbọ̀tán tó dáa, ìparí iṣẹ́ síbi tó dáa. Ànábì a máa tọrọ rẹ̀ nínú àdúrà. Ló fi já sí pé Ànábì ò fi nǹkan kan lẹ̀ nínú ẹ̀sìn tí ó ṣàlàyé fáwọn sọ̀hábà. Nínú àdúrà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ànábì a máa ṣe, Ànábì a máa ṣe àdúrà yìí pé Allahumma ahsin aqibatana fil umuri kulliha. Ọlọ́run Ọba Allah, jẹ́ kí àtúbọ̀tán wa jẹ́ ó dáa ní gbogbo iṣẹ́ tá a bá dáwọ́lé láyé, jẹ́ á parí rẹ̀ síbi tó dáa, tó ń pẹ́ ẹni tó bá ṣiṣẹ́ gbẹ̀yìn náà la pè ní oníṣẹ́. Innamal a'malu bi khawatimiha. Ànábì ní ẹni tá a yìn wípé ó ṣiṣẹ́ náà ni ẹni tó bá parí iṣẹ́ rẹ̀ síbi tó dáa. Èyí tá ń bá lọ nì, ibo la parí rẹ̀ sí, kò sẹ́ni tó mọ̀ nù wa. Ẹni tó bá wá parí iṣẹ́ rẹ̀ síbi tó dáa nínú Islam, ó wá tán dáadáa, gbogbo nǹkan tí Islam tọrọ lọ́dọ̀ rẹ̀ náà ló múṣẹ tó fi kó láyé. Hani allahum, oríire fúnfẹ́ ẹni bẹ́ẹ̀. Tabawo ẹgbẹ́ wa hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, hadisi tó gbajúmọ̀, Anabi ní a máa rí inna ahadakum la ya'mal bi'amal ahli aljanna. Ọ̀kanú yín yóò máa ṣiṣẹ́ ọmọ àlìjẹ́nà, yóò máa ṣe dáadáa, ká gbáwẹ̀, òun lẹ́ẹ̀kọ́ rínú sá fún àwọn ẹni tí ń gbáwẹ̀ láyé, ká ṣe sọ́dákọ̀, òun lẹ́ẹ̀rínú sá fún àwọn ẹni tí ń ṣe sàárà láyé, ká lọ sí hajj, òun lẹ́ẹ̀kọ́kọ́ rínú sá fún àwọn ẹni tí ń lọ sí hajj, wa jami' a'mal khairiyya, gbogbo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ dáadáa láyé òun lẹ́ẹ̀kọ́ bá ń bẹ̀. Ànábì wa ní o fayasbiqu alayhi alkitab, ó wá kù díẹ̀ dédé wípé ó fẹ́ jáde láyé, àkọọ́lẹ̀ yóò wá gbáwájú rẹ̀, fayamal bi'amali ahli an-nar fayadkhuluha. Àkọọ́lẹ̀ bá wá gbáwájú rẹ̀ díẹ̀ kó wá kó láyé, àkọọ́lẹ̀ wá gbáwájú rẹ̀, yóò bẹ̀rẹ̀ sí hùwà ọmọ ọ̀nà, iṣẹ́ dáadáa títí ń bá bọ̀ yóò fi ń lẹ̀, yóò sì wá tán sórí iṣẹ́ aburú, yóò sì wá dẹni tí ń wọná níwájú ọba dẹ́dà. Ní Ànábì àfi máa tọrọ àdúrà yìí pé Allahumma ahsin aqibatana fil umuri kulliha. Ọlọ́run ọba wò, jẹ́ kí àtúbọ̀tán wa ó dáa nínú gbogbo iṣẹ́ tá a bá fẹ́ ṣe láyé. Ànábì yìí fi àdúrà yìí ńlẹ̀. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò mọ̀ wá sọ wa ajirna min khizyi dunya wal adhabil akhirah. Ànábì ní Ọlọ́run ọba wò là wá níbi gbogbo nǹkan tó jẹ́ aburú ayé àti ìyà alkiyama, Ọlọ́run bá là wá ń bẹ̀. Ànábì máa ṣàdúrà yìí lọ́pọ̀lọpọ̀. Nínú àmì tá a fi mọ̀ wípé èèyàn tán dáadáa nínú Islam, òun náà ni gbólóhùn tó wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá Ànábì fi mọ̀ wá wípé ma mata, ẹni tó bá jáde láyé, la yushriku billahi shay'an, tí ó fi kankan fi kún Ọlọ́run ọba rẹ̀ níbi ká wá orogún fún ọba adẹ́dà, dakhala aljanna, Ànábì ni yóò wà aljanna. Man mata la yushriku billahi shay'an, ẹni tó bá tán, tó já sí pé títàn rẹ̀ kò tán sí ìgbàlẹ̀, kò wá tán sí ojú gbòòrò, kò wá tán sí ilé ọba àtálá, kò wá tán sí bí ìwà ẹ̀bàjẹ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó tán tó já sí pé títàn rẹ̀ kò mú ẹbọ dání, èyí tó kéré nú ẹbọ kò sínú ewu rẹ̀ ńgbà tó bá tán kò láyé. Ànábì ní dakhala àlìjánà, yóò wọ àlìjánà. Irúfẹ́ irú ikú bẹ́ẹ̀ husnul khatima ni wípé èèyàn tán dáadáa, èèyàn tán síbi tó dáa ni wípé ó jáde láyé àárí ẹbọ nú ewu rẹ̀. Bákan náà nínú ẹgbàá wáyé, Ànábì ní wa ma mata yushriku billahi shay'an dakhala an-nar. Bẹ́yàn bá wá jáde láyé tá a bá rí wípé ẹbọ ń bẹ́nu iṣẹ́ rẹ̀ díẹ̀, èyí tó kéré nú ẹbọ ń bẹ́nu iṣẹ́ rẹ̀, Ànábì ní yóò wọ̀ná. Ìdán nínú husnul khatima, Kéèyàn ó tán dáadáa, kéèyàn ó kúkú dáadáa, òun náà ni wípé kéèyàn ó jáde láyé ká má rí ẹbọ nínú ẹrù rẹ̀. Tí a bá wo ní Al-Qur'an, Ọlọ́run bá ọba àlekè ọlá ó fẹ́ pè wá sákèsí. Àrínú Surat Ali Imran aya 102, Ọlọ́run fẹ́ pè wá sákèsí. Ọlọ́run bá ní ya ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqatih wala tamutunna illa wa antum muslimun. Ẹ̀wọ̀n kan, Ọlọ́run bá ní mo gbogbo yín tẹ́ gbà fẹ́mi Ọlọ́run ọba, alladhina sadaqullah, àwa tí a mọ̀ wípé Ọlọ́run ọba ò pé méjì. Ọjọ́ tí a bá ń bẹnu àlàáfíà, a mọ̀ wípé Ọlọ́run ọba ní í ṣe. Tá a rẹ̀ bá dé, a ní wò síbì kan, a mọ̀ wípé Ọlọ́run ọba ló gbé wá, yóò tún gbé kó. Ìjọ tá a bá jẹ, a mọ̀ ń pé Ọlọ́run ọba ní. Tá a bá rí jẹ, a mọ̀ ń pé Ọlọ́run ọba ní. Ọlọ́run ọba ní mo pè yín o, alladhina amanu, àwa tí a gbà fún Ọlọ́run ọba. Ọlọ́run ọba ní ittaqullaha, ẹ bẹ̀rù èmi Ọlọ́run ọba, ẹ sáfẹ́ mi Ọlọ́run ọba, wala tamutunna illa wa antum muslimun. Ọ̀kanú yín ẹ gbọ́dọ̀ jáde láyé láì jẹ́ni tó gbàfà fún èmi Ọlọ́run ọba. Ó já sí pé gbogbo ẹni tó bá jáde láyé pẹ̀lú gbígbàfà fún Ọlọ́run ọba, husnul khatima, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó kúkú dáadáa, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó tán pẹ̀lú dáadáa. Kéèyàn ó gbàfà fún Ọlọ́run ọba, kó má fi nǹkan fi kún ọba dẹ́dà tó bá fi jáde kó láyé, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lẹni tó tán síbi tó dáa. Bákan náà, àwọn àfáà jẹ́ ká mọ̀ wípé nínú ẹgbàá wa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú àwọn àmì tá a fi mọ̀ wípé èèyàn kúkú dáadáa nígbà tó bá kó láyé, ó wá láti ọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wa min a'mal al-khayriyya, nínú àwọn iṣẹ́ dáadáa, as-salawatul khams, bẹ́ẹ̀yàn bá ń kírun wákàtí márùn-ún bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tọ́lọ́run bá pa lórí ìrun tí ń kí nì, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó tán síbi tó dáa ni. Nínú àwọn àmì tó fojú hàn tó jẹ́ sí pé a mọ̀ wípé eléyìí nì bó ṣe kúpọ̀ láwọn àmì yìí ó tán dáadáa, á padà kà àwọn eléyìí nì náà. Àmọ́ àwọn ẹni tí ò fojú hàn tó jẹ́ sí pé bẹ́ẹ̀yàn bá tán pẹ̀lú nǹkan bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ husnul khatima ń bẹ fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ pé ó tán dáadáa. Nínú ẹgbàá wa hadith Anabi wa Muhammad kan, Anabi ni man salla baghdayni, ẹni tó bá kírun tútù méjì kan, ẹni tó bá rí ìrun tútù méjì kan kí ní òjọ́ kan láyé, Ànábì ni yóò wà lìjánà. Àwọn àfáwà ní ìrun wo ni Ànábì gbà lérò nínú àwọn ìrun wákàtí márùn-ún tá à ń kí lójúmọ́? Àwọn àfáàjẹ́ àmọ̀ wípé anna man hafiza ala salatayhi, ìrun méjì kan wà nínú àwọn ìrun wákàtí márùn-ún téèyàn bá gbìyànjú tó bá bójútó, tó yẹ pé ínkì ní jàmá kò bọ́ fún, kì í parun yìí jẹ ní jàmá, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó bá wá kú ní òjọ́ yẹn, Ànábì ni yóò wà lìjánà. Òun náà ni sọlátul fajr, ìrun alfajari téèyàn bá kí ní jàmá, wa sọlátul asri, òun náà ni ìrun asri téèyàn bá kí ní jàmá, Ànábì ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó bá kú ní òjọ́ yẹn yóò wà lìjánà. Ó yá sí pé nínú àwọn alamat husnul khatima, àwọn àmì tá a fi mọ̀ wípé èèyàn kúkú dáadáa, eléyìí náà ń bẹ́ẹ̀ nù rẹ̀. Bákan náà, àwọn afáàjẹ́ á mọ̀ wípé bẹ́yẹn bá gbìyànjú tó bá bójútó ìrun alfajari, ìrun àsùbà àti ìrun asri, bẹ́yẹn bá bójútó, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò ṣe kí ni? Yóò kúkú dáadáa. Bákan náà, bàkíyàtu salawat, àwọn ìrun tó kù bẹ́yẹn bá ń bójútó, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé alákọ̀ọ́kọ́ nǹkan tí ọba adẹ́dà tó ṣẹ́kì rẹ̀ oníjọ́ alkiyama, òun náà ni as-salatu, ìrun ni. Idha salahat, tá a bá wo ẹwu ẹnìkan tí ìrun bá ti dá bẹ́ẹ̀, salahati sa'irul a'mal, gbogbo iṣẹ́ tó ṣe yóò dáa. Wa idha fasadat, tá a bá rí wípé ìrun yìí kò sí èyí tó dá ń bẹ̀, ìrun yìí ti bàjẹ́, àárí ìrun nínú ẹwù tó dì kalẹ̀, gbogbo èyí tó kù Ọlọ́run bá ò ní bojú wò. Idan nínú àwọn àmì tẹ̀yàn á fi máa tán síbi tó dáa, àdúrà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èyàn ó máa ṣàdúrà. Fal iksaru mina du'a, Ẹ̀yin ó máa para, ìmáa ṣe àdúrà, ìmáa bẹ Ọlọ́run Ọba wípé Ọlọ́run Ọba ò jẹ́ kí n tán dáadáa. Allahumma inni as'aluka husnal khatima. Ọlọ́run Ọba, mò ń tọrọ ìgbẹ̀yìn tó dáa, mò ń tọrọ ikú dáadáa, mò ń tọrọ àtúbọ̀tán tó dáa. Nínú àdúrà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ànábì àmọ́ sábà ṣe, Ànábì àmọ́ ṣe àdúrà yìí pé Rabbana la tuzigh qulubana ba'da iz hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Ànábì àmọ́ ṣe àdúrà yìí pé Ọlọ́run báwo, lẹ́yìn ìgbà tí o ti fi ọ̀nà fi mọ̀ wá, má fi ìdí gàgá kan fi dí ọkàn wa láwa di ẹni tí ò ní mọ̀nà. Tó ń pẹ́ ó pọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì láyé, ó ti mọ̀nà, ọ̀rọ̀ inú rẹ̀ ìmọ̀nà ni. Bẹ́ẹ̀ náà sì ń bẹnu ẹlòmíì, ọ̀rọ̀ inú rẹ̀ ìṣìnà ni. Ànábì a máa tọrọ àdúrà yìí pé Ọlọ́run báwo, líkẹ́ ìgbà tó ti fi ọ̀nà fi mọ̀ wá, mọ́ sọ wá nù. Nínú àmì tá a fi mọ̀ wípé èèyàn tán síbi tó dáa, èèyàn kúkú tó dáa, òun náà ni ma mata wa huwa sajid. Ẹni já sí wípé àsìkò tí malakal maut, malaika ti ń gbẹ̀mí, àsìkò tó gbẹ̀mí rẹ̀, wa huwa sajid, ń bẹ ní ìforíbalẹ̀ fún ọba adẹ́dà ní mọ́sálásí ni àbí yanáfìlà ńlẹ̀, já sí pé ẹnu òun ló wà ló fi jáde láyé. Nínú àwọn àpẹẹrẹ wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó tán ní títán dáadáa, ó tán lẹ́ni tí ó padà rí ìyọ́nú ọba adẹ́dà, òun náà ni husnul khatima. Kẹ́yìn ó tán síbi tó dáa, òun náà ni wípé kẹ́yìn ó máa kírun, kó wá ti ẹnu òun ní kó fi kọjá sí alkiyama lẹ́ni tí ń forí balẹ̀ fún ọba adẹ́dà. Bákan náà, tí a bá wo ọlá tí ń bẹ fún gbólóhùn la ilaha illallah, bẹ́yàn bá rí wí tó bá fi jáde láyé, nínú àmì tá a mọ̀ wípé ẹ̀yàn kúkú dáadáa ni. Hadith tó wá láti ọ̀dọ̀ Sa'id bunu Musayyab, kìbáwò tábìrín, èyí tó gbà láti ọ̀dọ̀ àwọn sọ̀hábà, an abihi, láti ọ̀dọ̀ bàbá rẹ̀. Ó wá ní Aba Talib, nígbà tí àsìkò tó fẹ́ jáde láyé, dakala alayhi nabi sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad wa wọlé tọ̀ Abu Talib yìí tá a sì mọ̀ wípé àbúrò bàbá anabi ni, nínú àwọn ẹni tí wọ́n tọ́ Anabi wa Muhammad ni. Àmọ́ àsìkò tí ń tọ́ anabi, ó ń tọ́ nínú gèfèrí, òun ò gba Islam, ó wá ń tọ́ anabi, gèfèrí ló fi tọ́ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá tásìkò tó fẹ́ jáde láyé, anabi wa mọ̀ wípé tó bá kú lórí ìṣesí tó wà yìí, kò ní rí àánú ọba adẹ́dà. Anabi wa gbìyànjú, anabi wa bọ́ sí ibi ìgbèrí rẹ̀, anabi wa ní kul la ilaha illallah, ipe ìwé Abu Talib, wí gbólóhùn wípé kò sí ọba kan láyé tó yàtọ̀ sí Ọlọ́run ọba Allah. Anabi wí gbólóhùn yìí fún wípé kó wí gbólóhùn yìí. Nígbà tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń wí gbólóhùn yìí fún pé kul la ilaha illallah, wípé gbólóhùn tí mo wí fún ẹ yìí, ahajju laka biha indallah, òun ló ní bùkátà sí lọ́dọ̀ Ọlọ́run ọba. Tó ń gbé tó o bá kú lórí ìṣesí tó wà yìí, nǹkan tó bá pàdé níwájú Ọlọ́run ọba yóò ní agbára. Faqala Abu Jahal wa Abdullahi ibn Abi Umayya ya Aba Talib. Àwọn ẹni tó jẹ́ fìtínà, nítorí pé ṣayatinu minal ins, àwọn àṣetọ́nù nínú àwọn èèyàn wọn a máa wà láyé. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà tó ṣìnà lónìí, àwọn àsìkò usul, àwọn ọ̀rẹ́ ibú téèyàn ń bá rìn a máa ṣe èèyàn lọ́nà. Ẹlòmíì làákàyè rẹ pé ó fẹ́ tẹ̀lé Ọlọ́run, àmọ́ pò kí èèyàn ti ń bá rìn, àwọn náà ni wọn ò jẹ́ kí nǹkan ó yé wípé èèyàn máa ń ṣe kí ni, èèyàn máa ń sá sí ọ̀dọ̀ ọba adẹ́dá ni. Nígbà tí ànábì wí gbólóhùn yìí fún Abu Talib, àwọn pò kí èèyàn ti ń bẹ pẹ̀lú gẹ́gẹ́ bí Abu Jahal àti Abdullahi ibn Abi Umayya, wọ́n wá ń sọ fún Abu Talib pé ya Aba Talib, atargabu an millati Abdul Muttalib.
Àá, ṣé òun ṣojú kòkòrò ìlànà Abdul Muttalib ni? Tó gbólóhùn tí ń wí fún ẹ yìí, ṣé òun ṣojú kòkòrò ìlànà bàbá àbá ànábì ni? Atargab ani millati Abdul Muttalib hatta qala Abu Talib akhiru ma kallamahu. Títí Abu Talib tó wá wí gbólóhùn tó já sí wípé òun náà ló wí gbẹ̀yìn tó fi kó láyé. Tá a sì mọ̀ nígbà tánábì ń dààmú tí wọ́n ní kul la ilaha illallah, àyà sọ̀kalẹ̀ fún ànábì lórí àbúrò bàbá rẹ̀ tá a mọ̀ sí Abu Talib wípé ìrẹ́ ànábì, innaka la tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha. Ìrẹ́ ànábì, ó lè fi ọ̀nà fi mọ ẹni tó nífẹ̀ẹ́ sí láyé, àwa Ọlọ́run bala máa ń fi ọ̀nà fi mẹ́yàn. A rí wípé o nífẹ̀ẹ́ àbúrò bàbá rẹ, bó ṣe tọ́jú rẹ, bó ṣe gbìyànjú lára rẹ, o ò fẹ́ kó kúkú gèfèrí náà ló fi ń ṣe wàhálà wípé kó wí gbólóhùn la ilaha illallah. Àmọ́ àwọn Ọlọ́run bala máa ń fi ọ̀nà fi mẹ́yàn, kì í ṣe rẹ ànábì, ó gbìyànjú ni. Ànábì ti mọ̀ wípé tó bá wí gbólóhùn yìí, tó bá tán lórí gbólóhùn ni, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò rí ìyọ́nú ọba adẹ́dà. Nígbà tó wá kú lórí gbólóhùn tó wí kéyìn tí ò rí gbólóhùn yìí wí, ó wá kú lórí bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní òun ó tọrọ àforíjì fún ní ọ̀dọ̀ ọba adẹ́dà, la astaghfiranna laka ma lam annahu ank, wípé òun ó wá àforíjì lọ́dọ̀ ọba adẹ́dà. Báyìí bí ṣe wí gbólóhùn yìí, fanazalatil aya, aya tó padà sọ̀kalẹ̀ fún Ànábì wípé ma kana linnabiyyi walladhina amanu an yastaghfiru lil mushrikin walau kanu ulil qurba min ba'di ma tabayyana lahum annahu ashabul jahim. Arinu Suratu Tawbah, aya 113. Ọlọ́run sọ aya kalẹ̀ fún Ànábì lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí Abu Talib ó kú lórí gbólóhùn tí ò rí wí nì, Ànábì fẹ́ tọrọ àforíjì fún. Ọlọ́run bá ní ìrẹ́ Ànábì, ma kana linnabiyyi, kò sí fún gbogbo ẹni tí wọ́n jẹ́ Ànábì Ọlọ́run ọba, walladhina amanu, àtàwọn ẹni tí wọ́n gbà fún Ọlọ́run ọba, tí wọ́n rí lórí pa èyí tí Ànábì fi kalẹ̀, àwọn sọ̀hábà, àwọn tábìrìnà àti bá'u tábìrìnà, gbogbo àwọn onímọ̀ láyé, an yastaghfiru lil mushrikin, kí wọ́n máa wá wá àforíjì fún gèfèrí èèyàn, ẹni tó kú sínú ẹbọ. Káwá sọ wípé à ń wá àforíjì fún èèyàn tó sínú ẹbọ, wá ń wá àforíjì fún. Ọlọ́run bá kọ fún Ànábì, ẹ̀wọ̀n kan, àbúrò bàbá rẹ̀, ẹni tó tọ́jú Ànábì, Ọlọ́run bá là á mọ́lẹ̀ fún wípé kò ní ẹ̀tọ́ káwá tọrọ fún gbogbo ẹni tó bá kú ikú gèfèrí, ó kú sínú ẹbọ. Walau kanu uli qurba, kó já sí pé ẹni tó súnmọ́ èèyàn, tó jẹ́ nú ẹbí èèyàn ni, kó já sí pé fàmí èèyàn ni, bàbá tó bí ẹ lọ́mọ, ìyá tó bí ẹ lọ́mọ, tó bá kúkú gèfèrí, ó gbọ́dọ̀ tọrọ àforíjì fún un. Lẹ́yìn ìgbà tó fi fojú hàn wípé o annahu ashabul jahim, wípé ikú tó kú yìí inú náà jahim ni ó padà wọ̀, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ tọrọ àforíjì kan fún. Ọlọ́run bá làámọ́lẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ò gbọ́dọ̀ tọrọ àforíjì kan fúnfẹ́ ẹni bẹ́ẹ̀. Lórí àyà yìí, ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe pọ̀ láwùjọ. A rí wípé gèfèrí ó jáde láyé, ọlá wípé ọmọ rẹ̀ nípò nínú ìlú, olówó ni, gbajúmọ̀ ni, àwa afa àwa kóra wa jọ, àwa sọ wípé a lọ ṣàdúrà fún. Alákọ̀ọ́kọ́ ni àdúrà tẹ́ ń lọ ṣe yìí pé òkú ti kú, tá a wá jókòó, àwọn ọjọ́ tá a máa ń jókòó yìí kò sí nǹkan tí ó jọ nínú ẹ̀sìn. Káwa sọ wípé nítorí wá kúkú gèfèrí, a wà lọ tẹjú àwọn ọmọ, a wá sọ wípé ẹ tá a bá ṣàdúrà fún kò ṣe nǹkan kan. Ìgbélé yìí ni inú àkíyèsí ni pẹ̀lú ògo tí ọba dẹ́dà nínú àwọn alamatu zahira li husnil khatima, àwọn àmì tó fojú hàn tá a fi mọ̀ wípé èèyàn kúkú dáadáa àbẹ́ èèyàn tán síbi tó dáa. Lẹ́yìn ìṣẹ́jú 2 tí a bá sinmi, a máa tẹ̀síwájú. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Husnul khatima, kẹ́yìn ó tán dáadáa. Àwọn àmì tó fojú hàn nípa títàn ẹ̀dá láyé lórí dáadáa nínú rẹ̀, àwọn afáàjá mọ̀ wípé wa min alamat husnul khatima an yamuta al-insan, pé kẹ́yìn ó jáde láyé ghaziyan, lẹ́ni tó jásí pé ó tán sí ojú ogun, ogun Islam, jásí pé ogun yìí náà ni ó ṣe sábàbí tó fi jáde láyé. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀, husnul khatima, àti bọ̀ tán dáadáa ń bẹ fún wípé ó tán dáadáa, ó kúkú albarka. Òun náà ni wípé kẹ́yìn ó ṣe kí ni, kẹ́yìn ó tán lẹ́ni tí ń jagun.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tí ń wò yìí náà ní ìkànnì Sunna TV.
Bákan náà, Nínú àmì tá a fi mọ̀ wípé ẹ̀yàn tán dáadáa, òun náà ni aw murabitan fi sabilillah, kẹ́yìn ó wà ní ojú ọ̀nà ọba dẹ́dà, ó ń ṣe dáwà, ọlọ́jọ́ wá dé lórí bẹ́ẹ̀, so ó wá tán lórí bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó kúkú dáadáa ni. Ní ọba àlekè ọlá ó jẹ́ àmọ́ nínú Suratu Ali Imran aya 139, ọlọ́wọ́n bá ní wala tahsabanna alladhina qutilu fi sabilillahi amwata bal ahya'u inda rabbihim yurzaqun. Ẹ má ràn kàn wípé gbogbo ẹni tó bá tán sí ojú ọ̀nà ọba dẹ́dà òkú ni o. Ẹni tó bá tán sí ojú ọ̀nà ọba dẹ́dà kì í ṣe wípé òkú ni wọ́n o, bal ahya, alààyè ni wọ́n jẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ọba adẹ́dà ń tẹ́jú wọn. Ó já sí pé gbogbo ẹni tó bá kú lẹ́nu ogun àbí lẹ́nu dáwà lójú ọ̀nà ọba adẹ́dà ló bá tán lórí bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó kúkú dáadáa ni. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ husnul khatima ń bẹ fúnfẹ́ ẹni bẹ́ẹ̀. Bákan náà, nínú àwọn àmì tó fojú hàn tí èèyàn bá tán lórí bẹ́ẹ̀, á sọ wípé èèyàn tán dáadáa. Nígbà míì títàn ẹ̀dá á sọ wípé ó tán dáadáa. Ǹjẹ́ wípé títán dáadáa ni? Ǹjẹ́ a ti dẹ́jọ́ wípé ó wà àlìjẹ́nnà tó wípé kò sí ẹnìkan tí ó sọ wípé lágbájá ọmọ àlìjẹ́nnà ni, àyàfi Ọlọ́run ọba náà ni ó wàá fèèyàn sálìjẹ́nnà? Á sọ wípé lágbájá bó ṣe tán ni ó kúkú dáadáa. Tó bá tán lórí bẹ́ẹ̀, Ọlọ́run ọba lè bójú wo ọ̀rọ̀ rẹ̀. Nínú àwọn àmì tó fojú hàn tá a fi mọ̀ wípé ẹ̀yàn tán dáadáa, ó wá nú ẹgbàá wa hadisa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ma min muslim yamutu yawmal jumu'ah aw laylatul jumu'ah illa waqahu Allahu fitnatal qabr. Ànábì ní gbogbo ẹni tó bá kú ní ọjọ́ jímà àbí òru jímà, àyàfi kí ọba adẹ́dà kó là á nínú fìtínà inú sàárè. Ẹni tó kú ní ọjọ́ jímà àbí ó kú ní òru jímà, òru jímà ó ti bẹ̀rẹ̀ ní òru khamis tí ó fi mọ́ jímà, òru jímà nìyẹn.
Ẹni tó bá kú ní àwọn òru bẹ́ẹ̀ àbí ó kú ní ọjọ́ jímọ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ àmì wípé ó tán dáadáa ni, pẹ̀lú májàmú wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ an yakuna saliha, pé ẹni ire ni tẹ́lẹ̀, ó bójútó ẹ̀sìn, gbogbo òfin Ìsìláàmù náà ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ń tẹ̀lé, ló wá kú ní òru jímọ̀ àbí ní ọjọ́ jímọ̀, nínú àmì wípé ó tán dáadáa ni. Káwá lọ rí Ṣàgólàdé ló wá kú ní òru jímọ̀ àbí ó kú ní ọjọ́ jímọ̀, láwa sọ wípé àwọn àfáà tí níbẹ̀ yẹn bá kú náà wọn ọjọ́ yìí ó kúkú dáadáa. Ọlá wípé ńgbà tó ń bẹ ní ayé tẹ́lẹ̀ ó ṣe dáadáa kan, kódà kó o kú ní òru jímọ̀ ó jẹ́ kí sàyẹn wájú Ọlọ́wọ́n bá, kódà kó o kú ní ọjọ́ jímọ̀ ó jẹ́ kí sàyẹn wájú Ọlọ́wọ́n bá. Ó já sí pé ẹni tí ó kú ní òru jímọ̀ àbí ní ó wá kú ní ọjọ́ jímọ̀ tá a fi sọ wípé ó kúkú dáadáa, an yakuna abdan saliha, ó jẹ́ ẹrú dáadáa tẹ́lẹ̀, títí ń kírun, títí ń gbáwẹ̀, tí ń ti sàárà, tí agbára sì ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó lọ sí Mákà, wúfẹ́ ẹni bẹ́ẹ̀ ẹrú tó dáa, tí àníyàn rẹ̀ sì dáa, tó bójútó ẹ̀sìn, tó bá kú náà àwọn ọjọ́ tá a sọ ni àmì wípé ó tán dáadáa ni. Ẹlòmíì yóò máa sọ wípé ah, alhamdulilayi, bàbá wa kú ní ọjọ́ Jímọ̀. Nígbà tí bàbá rẹ̀ kú ní ọjọ́ Jímọ̀, dáadáa wo ló ṣe kó tó kú lọ́jọ́ Jímọ̀? Ṣé ẹni tí ń kírun ni? Tí ò bá kírun tó bá kú ní ọjọ́ Jímọ̀ kan, ó kú ṣeréṣeré ni, yóò jẹ́ kí sàyàwájú ọba dẹ́dà. Ìdán ẹni tó wá kú tá a fi mọ̀ wípé ikú dáadáa ló kú, òun náà ni Abdulsalih, ẹrú tó dáa níwájú ọba dẹ́dà, tó bá kú náà àwọn ọjọ́ yìí, àmì wípé ó tán dáadáa ni. Àwọn afáàjà mọ̀ wípé amma idha kana ghayru salihi fala bisharatu lah, wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó bá yẹ sí pé kì í ṣe ẹni ire ló wá kú ní ọjọ́ yẹn, a gbọ́dọ̀ fún ní ìwó dùnú kan wípé ó tán dáadáa, wípé ọlá wípé ó kú náà àwọn ọjọ́ tá a sọ ni. Bákan náà, nínú àwọn àmì tó fojú hàn táwọn afáàjà mọ̀ ni wípé ẹni tó bá wá kú tó já sí wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó kú sínú omi àbí ó ń lọ nínú bàtò, bàtò yìí wá tẹ̀rì, ó wá tán sínú omi, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ husnul khatima, pé ó tán dáadáa ni. Nínú àwọn àmì tá a fi mọ̀ wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó tán dáadáa ni, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn afá wọn fi yé wa nù tírà. Bákan náà, nínú àwọn àpẹẹrẹ tá a fi mọ̀ wípé èèyàn tán dáadáa, òun náà ni wípé indal maut an yuqtala muslim difa'an dini awi nafsi awil mal awil ird. Kárí wípé èèyàn ó ń protéger Islam, ó ń dáàbò bo ẹ̀sìn, mùsùlùmí ni, ó ń dáàbò bo ẹ̀sìn rẹ̀ wípé nǹkan kan ò gbọ́dọ̀ kan ẹ̀sìn ni, ẹ gbọ́dọ̀ sọ nǹkan tí ò dáa sára ẹ̀sìn, látara wípé ó fún èsì lórí àìdáa tí wọ́n sọ sára ẹ̀sìn, lẹ wá ka mọ́lé pẹ̀lú ìbọn, lẹ fi wá pa irúfẹ́ ẹni bẹ́ẹ̀, ikú dáadáa ló kú, sábà wípé ó jà fẹ́ǹsì ló fi jáde láyé. Bákan náà, ẹnu já sí wípé ó fẹ́ bójútó ẹ̀mí ara rẹ̀ lẹ fi wá pa, àbí wípé owó rẹ̀ tí ń wúlò fún Islam lẹ wá ka mọ́lé nítorí owó rẹ̀ lẹ fi wá pa, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ikú dáadáa ló kú. Bákan náà, dúkìá tí ń bẹ lọ́dọ̀ èèyàn, ẹ wá gbẹ́sẹ̀ lé, ó wá ní a nǹkan tẹ́ ẹ ṣe nǹkan tí ò dáa ni, ó wá bẹ̀rẹ̀ sí bá yín fà á, ẹ wá rán àwọn ayakìlà sílé, wọ́n wá gbẹ̀mí rẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó kúkú dáadáa ni. Husnul khatima ń bẹ fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn afáàfin yé wa nù tíra. Bákan náà, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi fi yé wa nínú ẹgbàá wa rẹ̀ wípé gbogbo ẹni tó já sí wípé ó kú, tó já sí wípé ikú tó kú ni ó ń dáàbò bo owó rẹ̀ tó já sí pé ń wúlò fún Islam, ni wọ́n wá pa sábà owó tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, wọ́n sọ wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó kúkú dáadáa ni. Àbẹ́ni tó já sí pé torí ẹ̀sìn náà ló fi jáde láyé, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó kúkú dáadáa ni. Bákan náà, nínú àwọn alamat, àwọn àmì tá a fi mọ̀ wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ Ó tán ní títán dáadáa. Òun náà ni wípé kí èèyàn kí àárẹ̀ kó máa dààmú èèyàn, káàrẹ̀ ó lò fá, kì í ṣe ọdún 8 nú àárẹ̀, kì í ṣe ọdún 10, ọdún 15, ó ṣàwà nú àárẹ̀ bẹ́ẹ̀, ó wá ní sùúrù, ó wá ń faradà, ló wá tán lórí àárẹ̀ bẹ́ẹ̀. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀, àwọn afáàfin yé wa wípé husnul khatima ń bẹ fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀. Bákan náà, ẹni tó wá já sí wípé inú ní máa ń sábà kígbe rẹ̀ wípé inú ń wù mí o, inú ń wù mí o, ó wá ń sábà kígbe inú, ó wá ń sábà kígbe inú, gbogbo wàhálà ni wọ́n ṣe lórí rẹ̀, gbogbo àwọn kọ̀mprímì ni wọ́n lò, inú yóò fi ńlẹ̀, tó já sí pé inú yìí náà ló sábàbí tó fi kó láyé. Àwọn àfáàní irú kú bẹ́ẹ̀ ikú dáadáa ni, ó tán ní títán dáadáa, sábà wípé ibi tó gbà kú nì nínú àwọn nǹkan táwọn àfáà kà kú ni wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó kú ikú tó dáa nínú ẹ̀sìn. Ìdán bẹ́yàn bá wá padà kú tó já sí pé inú náà ló ṣe sábàbí tó fi tán, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó kúkú dáadáa. Bákan náà, bẹ́yàn bá wá kú ikú ló já sí pé ó tẹ̀rì sínú omi, àbí wípé iná ló jó tó fi jáde láyé, husnul khatima ń bẹ fúnfẹ́ ẹni bẹ́ẹ̀. Iná múlé báyìí tó já sí pé iná yìí ló jẹ́ ẹni tọ̀hún ló fi jáde láyé, husnul khatima. Àwọn afáàfin yé wa wípé wúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó kú ikú tó dáa nínú ẹ̀sìn. Bákan náà, nínú àwọn ikú tó dáa tó jẹ́ pé èèyàn papòdà gbònà tó dáa, òun náà ni wípé kí nǹkan owó tẹ́yàn, kí nǹkan owó tẹ́yàn kó wá tara bẹ́ẹ̀ fi jáde sí alkiyama, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó kúkú tó dáa. Bákan náà, ẹni tó já sí wípé lásìkò tí ń rọbí ó bímọ báyìí ló wá jáde láyé, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ husnul khatima, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó kúkú dáadáa. Kódà àwọn afá kà sí wípé irú ikú ṣẹ̀hídì ni wípé ikú tó kú sínú Islam ni, ó kú nítorí tí ọba adẹ́dà ni, torí pé jíjáde kò láyé rẹ̀ ọlá wípé ó rọbí àbí pé ká bímọ kẹjọ ọmọ ya kí ẹni tó bímọ yìí kó tara bẹ́ẹ̀ kó fi jẹ́ sàlkìyàmọ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó tán ní títán tó dáa. Nínú nǹkan táwọn àfáà tó kà fún wa ní wípé àbí wípé wọ́n gú èèyàn, wọ́n gú pa ni, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ husnul khatima ń bẹ fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀, ó tán ní títán ti dáadáa. Àwọn àpẹẹrẹ ni àwọn àpẹẹrẹ kan tí ó fojú hàn, téèyàn bá tán lórí àpẹẹrẹ bẹ́ẹ̀, irúfẹ́ ẹni tó bá tán lórí àpẹẹrẹ bẹ́ẹ̀, irúfẹ́ ẹni tọ̀hún ló tán ní títán tó dáa nínú ẹ̀sìn. Eléyìí ni àwọn àfáà ní. Bákan náà, ẹni tó wá tán tó já sí wípé àwa rí ẹlòmíì kò wá tán lórí àwọn nǹkan tá a kà yìí, a gbọ́dọ̀ sọ wípé kò tán ní títàn ti Ìsìlámù o, àbí kò ní àtúbọ̀tán tó dáa rárá. Tá a rí èèyàn tó dáa pé kò yí ṣe wípé ó ń kírun nígbà tí ń bẹ ní sujud ló wá jáde láyé, kéèyàn wá tán tí kò tán lórí hálò bẹ́ẹ̀, lórí ìṣesí bẹ́ẹ̀, ká wá sọ wípé bàbá yín ò tán dáadáa rárá o. Èèyàn lè kú bí wọ́n ṣe pé ikú tó kú kò ní àjọṣe lórí àwọn nǹkan tá a kà yìí, ó ká sùn ni, ó ká kú, tí àárín rẹ̀ àti tí Ọlọ́run bá bá dá, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà òun náà kúkú tó dáa ni. Bẹ́ẹ̀ yẹn bá kú tó já sí pé ẹbọ ò sínú ewu rẹ̀, ikú tó dáa ló kú. Bákan náà, nínú àwọn àlàyé táwọn afá tó padà ṣe fún wa ni wípé bẹ́ẹ̀ yẹn bá jáde láyé ló bá kú sórí ìròyìn tó dáa tí ẹnu rẹ̀ ń darí sí láyé, lágbájá báyìí ó sì dánú ẹ̀sìn, lágbájá báyìí ẹ̀yàn rẹ̀ ni, lágbájá báyìí á ìwà rẹ̀ sì dáa, lágbájá báyìí kì í fi ìhùn fi ṣeré, lágbájá báyìí a máa ṣe dáadáa, lágbájá báyìí a máa tọrọ àánú. Bí ẹnu rẹ̀ bá darí sí líkẹ́yìn ìgbà tó bá kó láyé, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ husnul khatima ń bẹ fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ wípé ó tán ní títán dáadáa, ìgbẹ̀yìn rẹ̀ dáa, irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Bákan náà, nínú àlàyé Táwọn àfáà tó padà ṣe ni wípé ká tán ní títán tó dáa, tó já sí wípé wọ́n máa wá fi àwọn nǹkan yìí, wọ́n fi máa ròyìn wa tá a bá kò láyé. Wọn náà ní dáadáa tá a bá fi kalẹ̀, tá a bá kú lórí dáadáa bẹ́ẹ̀, òun náà ni dáadáa tó já sí wípé a ṣe kalẹ̀, tó yẹ pé àwọn èèyàn ń jàfà níbẹ̀. Irúfẹ́ dáadáa bẹ́ẹ̀, òun náà ní pé ńgbà tá a bá kò láyé, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó tán ní títán ti dáadáa. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, nínú àwọn nǹkan tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì a máa tọrọ wípé ya muqallibal qulub thabbit qalbi ala dinika. Nínú ẹgbàá mi, ànábì a máa ní ya muqallibal qulub thabbit qulubana ala dinika. Ìrọ̀ ọba tí ó máa ń yí ọkàn láàrin ìṣẹ́jú náà lè Ọlọ́run bá máa ń darí ọkàn síbi tó bá wù yẹ. Ọlọ́run bá wò wá fi ọkàn wá fi rinlẹ̀ lórí Islam, wá fi ọkàn wá fi rinlẹ̀ lórí sunna nabi, wá fi ọkàn wá fi rinlẹ̀ lórí títẹ̀lé ọba dẹ́dà, wá fi ọkàn wá fi rinlẹ̀ lórí ìdùnnú mọ́ Islam, ìbójútó Islam, ìdùnnú mọ́ Islam, wá fi ọkàn wá fi rinlẹ̀ lórí bẹ́ẹ̀. Ànábì a máa tọrọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí. Bákan náà, ó wá láti ọ̀dọ̀ Amir ọmọ Thabit bónú Abdullahi bónú Zubair. Sọ̀hábà yìí, nínú àwọn àpẹẹrẹ táwọn àfáà tí wọ́n jẹ́ ká mọ̀ nínú ẹgbàá wa yìí, wọ́n wá ní sọ̀hábà yìí idha salla rafa'a yadayhi qailan, tó bá kírun bùṣe, yóò wá tẹ́wọ́ rẹ̀ sókè báyìí wípé Allahumma as'aluka al-maytata al-hasana. Ọlọ́wọ́n bá wò, mo ń tọrọ ikú tó dá lọ́dọ̀ rẹ̀ ọlọ́wọ́n ọba. Sọ̀hábà yà máa tọrọ àdúrà bẹ́ẹ̀ náà, àdúrà tó yẹ kí àwa náà máa tọrọ gbogbo àsìkò tá a bá kírun darí. Allahumma inni as'aluka maytata al-hasana. Ọlọ́wọ́n bá wò, jẹ́ nkú ikú tó dáa. Sọ̀hábà yà máa tọrọ àdúrà yìí lọ́pọ̀lọpọ̀. Faqala abna'uhu, ọ̀kan náà àwọn ọmọ rẹ̀ wọ́n wá sọ báyìí, àwọn ọmọ rẹ̀ wọ́n wá sọ báyìí fún pé wa ma hiya al-maytata al-hasana, ikú wo ni ikú tó dáa tó máa ń tọrọ ní gbogbo àtó bá kírun bù ṣe? Wọ́n béèrè lọ́dọ̀ bàbá wọn wípé ikú wo ló dáa tó máa ń tọrọ, ikú wo la fi mọ̀ wípé ikú báyìí ikú báyìí ló dáa? Faqal, ó sọ báyìí, an yatawaffani wa ana sajid. Mò ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run bá wípé bọ́lọ́run bá fẹ́ gbẹ̀mí mi, kó jẹ́ àsìkò tí mò ń forí balẹ̀ fún ọba adẹ́dà, tí mò ń kírun fún ọba adẹ́dà, kó gbẹ̀mí mi lórí bẹ́ẹ̀, ikú tó dáa ni. Sọ̀hábà yìí ó sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ. Faqama wa salla, ó wá dìde lẹ́ni tí ń kírun. Faqubidallahu ruhahu, Ọlọ́run bá wá gbẹ̀mí rẹ̀ lásìkò ìgbà tí ó ń kírun, wa huwa sajid. Ẹ wo nǹkan inú àwọn nǹkan tó tọrọ lọ́dọ̀ ọba dẹ́dà, Ọlọ́run bá sì gbàdúrà yìí lẹ́nu rẹ̀ wípé Ọlọ́run bá ò tí mo bá fẹ́ kú, jẹ́ ń kúkú tó dáa. Àwọn ọmọ wa béèrè wípé ikú wo ló dáa tó máa ń tọrọ? Ó lé òun tọrọ lọ́dọ̀ Ọlọ́run gbà tó ń bá fẹ́ jáde láyé, ó já sí pé àsìkò tí òun forí balẹ̀ fún ọba dẹ́dà lòun jáde láyé. Ó tọrọ bẹ́ẹ̀, ó sì jáde lórí bẹ́ẹ̀, ó sì wá kírun fún ọba dẹ́dà lásìkò ìgbà tó wà ní sùjúdù báyìí, ó sì lọ, Ọlọ́run bá sì gbẹ̀mí rẹ̀. Rahimahullah, kọ́lọ́n bá wa kẹ́. Nínú àwọn ikú tó dáa ni ó tọrọ àdúrà bẹ́ẹ̀. Àwa náà ká gbìyànjú kí a máa tọrọ àdúrà báyìí, torí pé lórí ìgbìyànjú wa àtàwọn àdúrà tá a bá ń tọrọ lórí bẹ́ẹ̀ náà ni Ọlọ́run bá yóò ṣe kí ni, yóò gba àdúrà wa, yóò sì wá ṣe nǹkan tá à ń fẹ́. Bákan náà, nínú husnul khatima, kẹ́yìn ó tán dáadáa, òun náà ni wípé gbogbo ẹni tó bá bójútó àwọn òbí rẹ̀ méjèèjì tó bá fi jáde láyé lórí wípé ó ń ṣèkẹ́ àwọn òbí rẹ̀ ló bá fi kó láyé, tó já sí wípé Ọlọ́run ṣe sábàbí wípé ó lọ síwájú àwọn òbí nì, Ìbànújẹ́ wá bá àwọn òbí yìí gẹ́gẹ́ ah, nínú àwọn ọmọ lélẹ́yìí jẹ́ èyí tó lọ yìí, ọmọ kan téèyàn gbọdọ̀ gbàgbé ni. Tó yẹ pé dáadáa yìí ló wá pọ̀ téèyàn fi jáde, a máa ṣe sábàbí àlìjánnà fẹ́yàn tó ń pé ó ṣe dáadáa fáwọn òbí ló wá kó láyé lórí rẹ̀, àbí wípé ó ṣe dáadáa yìí títí àwọn òbí yìí wá jáde láyé, ó wá wà lẹ́nu dáadáa yìí tí wọ́n fi kó láyé, ìwẹ́ náà wá papòdà, irúfẹ́ níbẹ̀ ó kúkú dáadáa sábà wípé ó ṣe dáadáa fáwọn òbí rẹ̀. Idan ọ̀pọ̀lọpọ̀ àmì tá a fi mọ̀ wípé ẹ̀yàn tán dáadáa, àwọn àáfàá wọ́n bojú wò ó, wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ tó pọ̀, tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ wa lónìí èyí tó hàn lẹ́lòmíì náà tẹ̀yàn bá kú báyìí, tó já sí pé gbogbo nǹkan tó bá jẹ́ dáadáa nínú ẹ̀sìn, nǹkan tó bá jẹ́ dáadáa nínú òfin ẹ̀sìn, tẹ̀yàn bá tán bẹ́ẹ̀, ó kúkú dáadáa ni, yóò wá pàdé Ọlọ́run Ọba ní ti dáadáa. Ọlọ́run Ọba yóò padà wá gbà lẹ́rú ní ti dáadáa, sábà wípé ó tán pẹ̀lú dáadáa nínú ẹ̀sìn. Bákan náà, gbogbo ẹni tó já sí wípé ìṣẹ̀mí ayé rẹ̀ tó já sí wípé ó lò lórí ẹ̀ṣẹ̀ ló wá tán lórí ẹ̀ṣẹ̀, ká lọ mọ̀ wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ibi tó kú sí ò dá o. Gbogbo ìgbésí ayé tó ń lò, orí wípé òfin ṣe Ọlọ́run Ọba ni, orí wípé òun balẹ̀ Ọlọ́run Ọba jẹ́ ni, ló wá tán lórí bẹ́ẹ̀, lọ́ọ́ mọ̀ wípé o ò tán lórí nǹkan tí Ọlọ́run Ọba fẹ́, lọ́ọ́ mọ̀ wípé kì í ṣe kú re ló kú. Àwọn afáàní fashatani bayna haulahi wa bayna almusta'idina lil-akhirah, wípé a lè fi dọ́gba, a lè fi wọ́n dọ́gba àwọn ẹni tó já sí wípé wọ́n ń gbìyànjú, tó já sí pé ìgbìyànjú wọn, wọ́n ń gbáradì fún alkiyama ni, kì í ṣe wípé wọ́n ń gbáradì fún ayé ni wọ́n wá tán lórí alkiyama, wọ́n tán lórí bẹ́ẹ̀. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ kárí wípé a lè fi wé àwọn já sí pé ayé ayé ni wọ́n ń sá, bí wọ́n ti ń sá ayé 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 nì, wọn ò wá gbìyànjú alkiyama, wọ́n sì wá tán lórí ayé. So àwọn afáà ní a lè fi wọ́n dọ́gba. Àwọn afáà wa ní nínú òwe Lárúbáwá, wọ́n ní man shabba ala shay'in shaba alayhi, orí nǹkan téèyàn bá gbọ́njú sí, téèyàn bá dàgbà sí, òun náà ni ó padà dára fún èèyàn. Téèyàn bá sì wá kú lórí bẹ́ẹ̀, wa ma mata ala shay'in bu'itha alayhi, béèyàn bá kú lórí àìdáa, orí àìdáa náà ni wọ́n fi gbéyàn dìde, wọ́n wá gbé dìde lórí àìdáa ni, sábà wípé ó tán síbi tí ò dáa. Ló fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ààrẹ tí wọ́n ṣáájú láyé, òun náà ní ẹ̀sìn Ọlọ́wọ́n ọba kó má bọ́ lọ́wọ́ wọn, òun náà ní òfin Ọlọ́wọ́n ọba kó má bọ́ lọ́wọ́ wọn, wọn a sì máa bẹ̀rùn àtúbọ̀tán tí ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà nàbì àtàwọn tábìín, wọn a máa bẹ̀rùn wípé kí wọ́n tán síbi tí ò dáa. Tí a bá wo Sufyanu Athawri rahimahullah, wọ́n ní Sufyani ni tamati Athawri méjì náà wọn Sufyani, Sufyanayni, ọ̀kan máa ń jẹ́ Ibn Uyayna, ọ̀kan máa ń jẹ́ Athawri. Idan Sufyani yìí ọjọ́ kan yabki, ó wá ń sunkún, ó wá ń sunkún. Àwọn ọjọ́ rẹ̀ waqalu atabki lidhunubi, ìwé Sufyanu Thawri tó wá ń sunkún nítorí ẹ̀ṣẹ̀ tó pọ̀ lọ́rùn rẹ̀ ni. Faqal adh-dhunub ahwanu alayya min hazihi, wípé tí ẹ̀ṣẹ̀ tẹ̀ kéré lórí nǹkan tó ń wò yìí, òun ló tóbi jù níwájú tòun. Nígbà tó sọ bẹ́ẹ̀, ó wá ṣe ìṣára, ó wá fi ọwọ́ fi júye nǹkan tí ń sọ bìyádìhí, ó wá ní innama akhafu su'ul khatima, nǹkan tóun bẹ̀rù tóun fi ń sunkún ni wípé òun ò fẹ́ kóun kúkú tí ò dáa, Kóun wá tán síbi tí ò dáa. Òun ò fẹ́ kóun kúkú jákujákun. Òun ò fẹ́ kó já sí pé àtúbọ̀tán tóun ò ní dáa. Èyí tóun ti ń bá bọ̀ tó dáa yìí, òun fẹ́ kó já sí pé ara bẹ́ẹ̀ ni kí ikú kó ká òun mọ́. Ẹ dákun, ẹ wo àwọn ẹni re, ẹ wo àwọn ẹni tí wọ́n lógbà pẹ̀lú àwọn ẹni re. Wọ́n á máa bẹ̀rù alkiyama, wọ́n á máa sáré alkiyama, wọ́n á máa bójútó alkiyama. Ọ̀rọ̀ alkiyama, ọ̀rọ̀ alkiyama yìí náà ni wọ́n máa ń sáré rẹ̀. Pẹ̀lú ògo tí ọba dẹ́dà, ibi báyìí láti dá ìdánilẹ́kọ̀ọ́ wa dúró lónìí, kí ọba àlékè ọlá kó má ṣe ìgbà sí ẹ̀sìn fún ẹnì kọ̀ọ̀kan wa. Àwa tọrọ fún gbogbo àwọn ẹni tí a tọrọ fún níbẹ̀rẹ̀, Ọlọ́run bá wa bójútó ẹnì kọ̀ọ̀kan wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Ọlá àyípé méjì ọba dẹ́dà. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر.